Mi tó kù tó sinmi lé Jésù, ó bọ́ nínú làálàá ayé, torí wọ́n borí wọn láyà Jésù. Ìbùkún ní, ìbùkún ní, ìbùkún tó sinmi lé Jésù, àwọn tó borí wọn lè ó bá ayọ̀ rẹ̀.
He's a legend. He has lived for people to see and live his ways. That's all. He has always lived for you to see what he has done. So you go by his ways if you are okay. Thank you.
Kò sígbà kan téèyàn lè sọ pé mo ò tí ṣetán ọ̀ ẹ mo sì ń bọ̀ tó bá yá. So mo kàn wò pé because wọ́n máa ń bá everybody ṣeré, so wọ́n kì í, wọ́n dẹ̀ máa ń advice pé ìwọ ọmọ mi ò ṣe báyìí, ṣe báyìí. Tó bá kọ́ rí wá ní Délé Gold, ọmọ mi, no, you are impressing me, you are impressing me, I like it. So ìgbà tí mo gbọ́, mo kàn wò pé ah, anyway, bó ṣe wu Ọlọ́run ló ṣe yẹn.
Ìgbà tí mo gbọ́, mo wà ń bẹ̀ ní kò yẹ pé mo gbọ́ bọ́tà gọ́gọ́gọ́ la ṣe, you understand me? So ó jẹ́ kọ́ yẹ kó ó jẹ́ shock lára mi, jẹ́ pé shock ẹ̀gọ́ sì wà lára mi kọ́ dẹ̀ ń ló dọ́kùnrin ni, you understand? So ó jẹ́ kó tó máa dùn yàn kan pé yàn lose bàbá ẹ̀ lé ayé, pé ò rí mọ́ kan tó máa káyàn lára ni for life.
Ó dùn mí gan torí pé tí kò bá ń pojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa fún ni. Àdìsá Dayọ̀ Kújọ́rẹ̀ Ìdòwú jẹ́ ẹ̀gbọ́n mi tí mo nífẹ̀ẹ́ sí gan. Last album launch wo èmi mo ṣe MC níbi tó nífẹ̀ẹ́ mi dé. A dẹ̀ ní àwọn àjọsọ kan tó mi mọ̀ pé bó ṣe máa rí rè, ṣùgbọ́n gbogbo ẹ̀ àmú olódodo wọn rí kọjá lọ síwájú ibi.
Mo rí Wonder Dayo Kujore as somebody who is very fearless. Kò sẹ́ni tí ò lè sọ òótọ́ ọ̀rọ̀ fún. When anything happens, he will say it the way it is. Wọ́n máa sọ òótọ́. A jìjọ sọ̀rọ̀, mo ní à nípa jùjú music. Ó tún ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a sọ pé òkè bóyá nígbà tí gbogbo wàhálà rògbòdìyàn tó ń lọ nílùú tó bá tún lọ sílẹ̀, that we will be able to have more time for the association. Àmọ́ wípé ó máa yá báyìí, ṣùgbọ́n bó ṣe wù Ọlọ́run òun ló ṣe ń ṣe ọlá ẹ̀.
Nǹkan tá a máa ṣàárò ẹ̀ ó ní tá a ṣàárò nípa wọn ó pọ̀. Alákọ̀ọ́kọ́ òun ni brand of music tó pè ní sọ̀kọ́, tó yẹ pé gbogbo wa mọ̀ bó ṣe milẹ̀ ní ìlú Nàìjíríà wa yìí. Ìyẹn bẹ́ẹ̀, a máa miss friendliness ẹ̀, bó ṣe ń bá gbogbo èèyàn ṣọ̀rẹ́. A máa miss ìwà ìrẹ̀lẹ̀ wọn láàárín wa. A máa, in fact, mélòó mélòó la fẹ́ kọ, la fẹ́ sọ nínú bó ṣe jẹ́ ìhà tó kọ sí oníkálukú àti sí ẹgbẹ́ oníjùjú lápapọ̀. À ń ṣàárò wọn gidi gan ni.
Mo máa miss daddy fún gbogbo àwọn advices tí wọ́n máa ń fún mi, gbogbo prayers tí wọ́n máa ń fún mi. Mo máa miss wọn, gbogbo nǹkan ni mo máa fi miss wọn.
Nǹkan tí màá fi ṣàárò wọn pọ̀ 'cause mo máa miss calls wọn, mo máa miss text message wọn every month. Wọ́n ti jẹ́ bàbá tó dáa tó jẹ́ pé wọ́n máa always look out fún wa. But lẹ́yìn tí mummy mi ti wá kú, mo realize pé a close sí láwọn ibì kan. Ẹ mọ̀, wọ́n máa ń sọ pé bàbá àti ọmọkùnrin ló máa ń close, but kò fi yẹn ṣe rárá. Àtobìnrin àtọkùnrin, wọ́n máa pè wá, wọ́n fẹ́ mọ bá ṣe ń ṣe. Ah, tẹ bá need anything, ẹ jẹ́ kí n mọ̀ o. Ẹ má máa wo pé torí ẹ ti dàgbà o, bàbá yín ni mo sì jẹ́ o. Whenever tẹ bá ti need anything, ẹ pè mí kẹ́ jẹ́ kí n mọ̀ o. Pé èyí tí mo bá lè ṣe, màá ṣe.
Ẹni tó kú ó ti lọ, wọ́n ti ṣe wọ́n tán lè ṣe bọ̀. Nǹkan kókó tí mo fẹ́ kí gbogbo àdìmú ni pé ẹ ò ti wa iṣẹ́ tá à ń ṣe, à mú oríṣiríṣi, à ní sùn, a máa lọ ká máa pay attention sí health wa. Àmọ̀ràn mi nìyẹn, ká má gbàgbé láti máa pay attention sí health wa torí iṣẹ́ tá à ń ṣe, àwa la máa à ní sùn lóru, à mú oríṣiríṣi gbogbo ẹ̀ like that, ká máa pay attention sí health wa.
Kíákíá ó àgáni mi dìde. Torí pé ọ̀rọ̀ tí kò mọ̀wọ́ fẹsẹ̀ má jẹ́ káyé bí lẹ́mi lọ rí. Mọ̀lẹ́ka mi dìde.
Alùlàlà lèmi change, lèmi sọ di lórúkọ Jésù ogun èṣù sá, lórúkọ Jésù ogun èṣù wọlẹ̀. Àwọn tó bá mọ láǹsà yẹn, wọ́n á mọ̀ pé I am a good fan of late Sir Dayo Kujore. So bájá ilé ẹni bá kú, ó máa dùnyàn kábọ̀ nítorí legend, so we will miss him.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo fi máa miss wọn because mummy tèmi ti kú, mummy tiwa ti kú, àtìgbà tọ́lẹ̀ ti kú 11 years ago. Daddy wa náà la máa rí. Ó sì ní kò sí mummy, kò sí daddy. Àárọ̀, so many things la àràárọ̀ wọn á pè, báwo ni gbogbo ẹ̀ sẹ́ni tó fẹ́ pè, kò sí gbogbo nǹkan lọ́nà, gbogbo nǹkan ni mo fi máa miss wọn because wọ́n jẹ́ bàbá tó wà caring gan. All the time ló máa fẹ́ mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ibo lẹ́wà, kí ló ṣe. So gbogbo nǹkan nílé ayé ni mo fi máa miss wọn.
Dayọ̀ Kújọ́rẹ̀, wọ́n jẹ́ èèyàn tó blunt gan. Wọ́n ń ṣe èèyàn tó máa hide feelings wọn. Bọ́rọ̀ bá ṣe rí náà ṣe máa sọ. Tó bá ní pé sàn án pẹ́ àbí kí náà máa ṣe sọ kí ni ẹ̀ sàn án láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀, Dayọ̀ Kújọ́rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mi ì mọ bí mo ṣe lè sọ̀rọ̀ Dayọ̀. Ọ̀rọ̀ Dayọ̀ dàbí ẹni tó kàn wá, tó wá fi rẹ̀ láyàn lójú, tó dẹ̀ fi hàn sílẹ̀. And tó bá sọ wípé Dayọ̀ ní a máa máa ṣe báyìí fún ma ní láéláé, máa ní 20 ọdún lénìí, 30 ọdún lénìí. But mo ṣàǹfi kọ́kọ́ kan só lára mi pé gbogbo wa là ń lọ, whether we like it or not. Ó dùn mí gan pé àwa jùjú ní àárín wa, Dayọ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé ká tó ka márùn-ún àka Dayọ̀ bọ̀ tó ti fi ikú, ó ti fi ṣe àgbà wa. Ilé tó fi sílẹ̀ ò ní bàjẹ́ o. Ìyàwó tó fi sílẹ̀, wọ́n ní Jésù ní ọkọ opó, Jésù á máa ṣọkọ wọn. Ẹ̀yin ọmọ tó fi sílẹ̀, legacy dáadáa ni bàbá yín ti fi sílẹ̀ yìí. Ó wá kù sí i lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa utilize opportunity yẹn, because wọ́n dá Dayọ̀ Kújọrẹ̀ as Soko creator name can open doors for all of you. Ó yí Ọlọ́run. May his soul rest in peace. Dayo, adieu.